ALF Yorùbá TV.
Ǹjẹ́ lórí fídíò tẹ́ wò, à ń padà bọ̀ wá fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀, ibi tó ti ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, kí ló fa wuyewuye, àmúwá lẹ́kùnrẹ́rẹ́. Ẹjẹ́ àwọn kókó tí ń bẹ ní ìròyìn fún ti àkókò yìí ṣáájú alágbálúgbú ìròyìn náà. Ṣé ó gbàgbé àwọn agbésùmọ̀mí onígbéyàwó ìranù èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìgbéyàwó ní ọjọ́ kìíní àná, táwọn ọmọ ogun ojú òfurufú ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn? 60 lára àwọn òkú wọn náà ti ṣàwárí báyìí. Ó ti di ìpínlẹ̀ Ọ̀ṣun o, ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún ti tẹ àwọn afurasí olóògùn owó 8 ní ìpínlẹ̀ náà. Lẹ́yìn tí Comfort rúfin pápákọ̀ òfurufú ti bàálù Ibom, ó dèrò ilé-ẹjọ́, ó gbabẹ̀ dèrò ẹ̀wọ̀n kirikiri. Bẹ́ẹ̀ ẹ̀sùn 5 ọ̀tọ̀ọ̀tọ̀ náà kà sí lápá. Lórí ọ̀rọ̀ tí Comfort yìí náà mo wà, Peter Obi sọ̀kò ọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ pé wọ́n sojú ṣáájú lágbọn ètò ìrìnnà pápákọ̀ òfurufú èyí tó ń ṣẹlẹ̀. Ó dójú ẹ̀ báyìí o, àwọn agbébọn yabo ọkọ̀ òṣìṣẹ́ gómìnà ìpínlẹ̀ Abia, wọ́n fìbọn ba ọkọ̀ náà jẹ́. Ìwọ́de tó láàmìlàaka mìíràn ló tún wáyé ní ìpínlẹ̀ Benue lẹ́yìn ìkọlù àwọn Fúlàní darandaran ètò tún ṣẹlẹ̀ nípínlẹ̀ ọ̀hún ní àìpẹ́ yìí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Akí gbogbo wa pé akú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá lẹ́ni tí í ṣe ọjọ́ 12 inú oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àyànfẹ́ Elédùmarè òun lórúkọ oníròyìn, ẹja mọ̀wé ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà. Mo rò pé ìgbàgbé àwọn agbésùmọ̀mí tó ń ṣe ìgbéyàwó oníranù kan ní inú igbó ní bí ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn, èyí táwọn ọmọ ogun ilẹ̀ yìí tó ń ṣe ìkọlù sí wọn ní inú igbó ọ̀hún. 60 lára àwọn òkú wọn náà ti ṣàwárí báyìí o. Lọ́sẹ̀ tá a lò sẹ́yìn yìí la mú ìròyìn náà wá lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti sọdún mọ́ wípé ikọ̀ ọmọ ogun ojú òfurufú lábẹ́ ti Operation Fọ́sànyàmà náà ṣe ìkọlù sáwọn báńdíìtì agbésùmọ̀mí tí wọ́n ṣe ìgbéyàwó ní inú igbó lágbègbè tó pè ní Maseri ní ìjọba ìbílẹ̀ Anka ní ìpínlẹ̀ Zamfara, èyí tí wọ́n ṣe ní àlẹ́ pé àwọn agbésùmọ̀mí láti ìpínlẹ̀ Katsina àti ìpínlẹ̀ Zamfara ó ní wọ́n jọ péjú pésẹ̀ síbi ètò ìgbéyàwó ọ̀hún àti múròyìn náà wá níbi tí wọ́n ti ju àdó olóró sáàrin àwọn ènìyàn náà. Àmọ́ lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 11 oṣù kẹjọ ọdún tá a wà yìí, níṣe ni wọ́n ṣe àwárí ọ̀gọ̀rọ̀ àwọn òkú oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún ní Matiseri, ìjọba ìbílẹ̀ Anka yìí, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé ènìyàn tí kò dín ní 60 lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà jóná gbúgbú nígbà tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà tí wọ́n gùn dé ààyè ọ̀hún táwọn náà jóná pẹ̀lú àwọn tọ́jọ́ ní ọ̀kadà náà. Níṣe ni àwọn ọ̀daràn ọ̀hún náà ṣe ní àlàyé pé wọ́n ti ń ṣọṣẹ́ ní inú gbọ́tọ̀pẹ̀ ní Makalari àti ní ìjọba ìbílẹ̀ Anka àti ti ìjọba ìbílẹ̀ Bukuyomo ní ìpínlẹ̀ Zamfara. Òkú wọn náà látòjọ sójú móhùnmáwòrán èyí tí ẹ̀ ń wò nínú fọ́nrán ọ̀hún. Ọ̀rọ̀ mi ti di ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí o. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ àwọn afurasí ológun ọrọ̀ olótùtù owó 8 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, èyún Abíọ́dún Ọ̀jẹ̀lábí, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú ìbuwọ́lù ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá ọjọ́ ajé. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé níṣe ni ọwọ́ ti ba àwọn 8 tó jẹ́ afurasí ológun owó kan ní tó ṣekú pa ọmọ ọdún 16 tó pe orúkọ rẹ̀ ní Faruku Abudu ní agbègbè Arádẹ̀mí Ìkirè níjọba ìbílẹ̀ Ìrèwọlé tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ bò ní ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀? Níṣẹ́ náà sọdún mọ́ wípé arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Ismaili Abiodun, ẹni ọdún 22, àti Usman Ademola pẹ̀lú ọmọ kékeré ọ̀hún Faruku Abudu, ó ní wọ́n ṣe ní àlẹ́ pé wọ́n lọ rèé ṣiṣẹ́ oko ní agbègbè tó pè ní Awótẹ̀dó yìí. Àwọn ènìyàn náà gbé ní agbègbè Awótẹ̀dó, ṣùgbọ́n tá lọ rèé ṣiṣẹ́ oko lágbègbè tó pè ní Aládẹ̀mí ní Ìkirè. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà rẹ̀ pé lẹ́yìn tán sanko náà tán, níṣẹ́ náà mú ọmọ ọdún 16 náà tí wọ́n lọ rèé mú wọ inú igbó, tán sì ṣe bẹ́ẹ̀ dùn ní ìdodo, èyí tí wọ́n ṣe náà rẹ̀ pé wọ́n yọ nǹkan ọmọkùnrin rẹ̀ méjèèjì lásìkò tọmọ òun tó ń kérora ikú. Ó ní wọ́n ṣe ní àlàyé wípé ọ̀rọ̀ náà dé ti gbọ́ àwọn tí wọ́n wà ní agbègbè náà ní kété.
Tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ náà sí náà rẹ̀ pé Ismail Abiodun, Usman Ademola náà ti na pápá bora tí wọ́n ti sá lọ. Wọ́n gbìyànjú láti gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn. Ètò ṣe àlàyé nígbà tí wọ́n ṣe ní àlàyé wípé ìwádìí ó fi hàn pé arábìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Yónkẹ́ Akínwálé, Fatai Abiodun, Fatai Sikiru, Tawa Inakonko, Ìdòwú Adésínà àti Awótúndé Saudati ni wọ́n jọ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún pẹ̀lú Ismail Abiodun àti Usman Adémọlá. Gbogbo wọn báyìí ó ní wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́yìn tí Comfort tó rúfin ní pápákọ̀ òfurufú ti bàálù Ibom, ó ti dèrò ilé-ẹjọ́, ó sì ti gbabẹ̀ dé Kirikiri. Bẹ́ẹ̀ ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà kà sóun nìkan lọ́rùn. Gẹ́gẹ́ bí fídíò tó ti ń jà rìnrìn káàkiri orí ayélujára tí kì í ṣe tuntun mọ́ báyìí, pẹ̀lú bá ṣe ṣe àfihàn ẹni tó jẹ́ òṣìṣẹ́, bá ṣe ṣe àfihàn àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ pápákọ̀ òfurufú ní Murtala Muhammed ti bàálù Ibom ti bẹ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà rẹ̀ pé arábìnrin Comfort Imasin ó ní wọ́n ṣe náà sọ dímọ̀ wípé ó rúfin pẹ̀lú bá ṣe ṣe náà rẹ̀ pé wọ́n ní kí ó sọ̀kalẹ̀ nínú bàálù, ṣùgbọ́n tán ní ó fi àkékọ́rí kò sọ̀kalẹ̀, èyí tó bí yánpọnyánrin láàrin àwọn òṣìṣẹ́ náà àti arìnrìn-àjò ọ̀hún. Bẹ́ẹ̀ bá gbàgbé, àláǹfààní àti ṣe fídíò ọ̀hún ni látàrí bí àwọn òfin kan ṣe dè wá nípa bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ já arábìnrin ọ̀hún sí òwò lábalábì kan báyìí o. Níṣẹ́ náà ti gbé lọ sí ilé-ẹjọ́ májísírèètì tó ń bẹ ní Ìkẹjà nípínlẹ̀ Èkó, èyí tí wọ́n sì ka ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà kà sí lọ́wọ́ àtẹsẹ̀. Báwo ni ẹ̀sùn náà ṣe jẹ́? Àlàyé rèé nínú ìwé tí àrígbà láti ọ̀dọ̀ ilé ẹjọ́ ìpínlẹ̀, ilé-ẹjọ́ májísírèètì ti Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bá ṣe kọ sínú ìwé ìpẹ̀jọ́ náà, wọ́n sọ di mímọ̀ wípé ní ọjọ́ 10 oṣù kẹjọ ní nǹkan dédé aago 2:30 ọ̀sán òní ní pápákọ̀ òfurufú Murtala Muhammed ní Ìkẹjà, òní arábìnrin ọ̀hún ló kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ẹ̀sùn àkọ́kọ́, lẹ́yìn tó sọ di mímọ̀ wípé ó pariwo láwọn òṣìṣẹ́ náà lórí ẹ̀sẹ̀ ní ẹni o, ó tàbùkù, ó sì tún ṣe ó tàbùkù àwọn òṣìṣẹ́ náà, ó sì tún lágídí pé òun kò lè bọ́lẹ̀ nínú bàálù ọ̀hún. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì, wọn náà sọ dímọ̀ wípé ó fi ìyà jẹ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ pápákọ̀ òfurufú, pàtàkì jùlọ ti ọkọ̀ òfurufú Ibom, tó porúkọ òṣìṣẹ́ náà ní Juliana Edward, pẹ̀lú bá ṣe ní ó fọ́ etí rẹ̀ ní pàwù, ká sì tún sọ dímọ̀ wípé ó gbà ní ẹ̀ṣẹ́. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án, ó ní pé ó tún fi ìyà jẹ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ Ibom Aircraft yìí tó tún pe orúkọ tiẹ̀ náà ní Jopame Zagun, pẹ̀lú bá ṣe ní ó kó bàtà bo arábìnrin ọ̀hún. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀wẹ̀, níṣẹ́ náà sọdúnmọ̀ wípé ara àwọn aṣọ tí wọ́n lò nínú pápákọ̀ òfurufú ọ̀hún tá a mọ̀ sí kọ́tìnì, èyí tí wọ́n fi pín inú pápákọ̀ òfurufú náà sí méjì, ó ní wọ́n ṣe ní àlàyé pé Comfort ó tún ṣe bẹ́ẹ̀, ó tún bà á jẹ́, èyí tí wọ́n sì ní aṣọ ọ̀hún ó ṣe déédéé owó tó jẹ́ $2,500. Báyìí náà tún fi ẹ̀sùn ẹlẹ́ẹ̀karùn-ún náà fi kàn wípé wíìgì olówó iyebíye èyí tó kan lára àwọn òṣìṣẹ́ bẹ̀ tó tún lò tí ó jẹ́ ₦110,000, ó ní arábìnrin Comfort yìí ló tún ṣe bẹ́ẹ̀ tó bàjẹ́. Báyìí ni wọ́n ṣe ka àwọn ẹ̀sùn márààrún sí lẹ́sẹ̀ o, ó sì ti fi sí nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri kí ìgbẹ́jọ́ rẹ̀ kó tó wá máa tẹ̀ síwájú. Lórí ọ̀rọ̀ tí Comfort yìí náà ni mo sì wà. Níṣẹ́ ni Peter Obi ti sọ̀kò ọ̀rọ̀ sí ìjọba àpapọ̀. Ó ní wọ́n ń ṣe ojú ìṣáájú lágbọn ètò ìrìnnà pápákọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú bí ọ̀rọ̀ Comfort Emmanson bó ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń já rìnrìn káàkiri lórí ayélujára, oríṣiríṣi ojú ìwòye làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ń wọ ọ̀rọ̀ ọ̀hún, níbi tá a tún ti wá rí ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, Peter Obi, tó náà ti sọ̀rọ̀ tó fi ohùn léde wípé àwọn nílò àlàyé kíkún láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ mínísítà fún ètò ìrìnnà ojú òfurufú lórílẹ̀-èdè Nàìjíríà, èyàn Festus Keyamo, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, pẹ̀lú bó ṣe ṣe ní àlàyé pé ti gbajúgbajà olórin fújì ọ̀hún K1 The Ultimate Wasiu Ayinde, ó ní ó ti kọ́kọ́ wáyé tí ó sì wà ní ilé rẹ̀ tó yan fanda, tí wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́, lẹ́ni tí wọ́n sì ṣe ní àlàyé pé n tó nǹkan ṣe ó burú jáì ju ti Comfort yìí lọ. Ṣùgbọ́n tán ni ní kété tí Comfort wùwà yìí náà ti gbé lọ sí Kirikiri tó ti gbabẹ̀ Tó ti gbé lọ sí ilé ẹjọ́ tó ti gbàbẹ̀dé kirikiri, nígbà tí Peter Obi ń ṣe ní àlàyé pé àwọn nílò àlàyé kíkún lórí tí ìjọba àpapọ̀ rí tó fi wúru ìwà yìí. Ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ṣàfihàn wípé ipò ẹni tó bá wà ní ipò pàtàkì, àbí ó jẹ́ olówó, àbí ó jẹ́ ènìyàn mímọ̀, ó ní wọ́n fi ń ṣe ìṣèjọba ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó kòrò ojú sí ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé lórí ọ̀rọ̀ tí Comfort Emmanson àti Wàsíù Àyìndé tí ò pẹ́ síra wọn, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fárí apá kan dápá kan sí. Bẹ́ẹ̀ náà làwọn ọmọlédè Nàìjíríà náà kọ̀rọ̀ ojú sáwọn ìgbésẹ̀ ọ̀hún o, tá sì ń fa ìjọba àpapọ̀ lẹ́sẹ̀ wípé báwo ni Wàsíù Àyìndé ó ṣe sórí tí Comfort Emmanson kò sórí o. Ó ti wá dójú ẹ̀ báyìí, woro sí woro, everywhere we go, àsàmọ̀dìrà ni. Àwọn agbébọn náà ya bo ọkọ̀ òṣìṣẹ́ gómìnà ìpínlẹ̀ Abia, wọ́n sì fìbọn ba ọkọ̀ náà, wọ́n fi bàjẹ́ nígbà tí àwọn kan farapa ráńpẹ́. Ọkọ̀ òṣìṣẹ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Abia lórí àwọn iṣẹ́ àkànṣe ìyún Olú Ebube Chukwuwu, ó ní ó ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe ìkọlù sí ní òpópónà Port Harcourt sí Enugu lọ́jọ́ Àìkú tí ń ṣe Sunday ọ̀sẹ̀ tá a lò lọ́wọ́ yìí ní nǹkan bíi dédé aago 12:30 ọ̀sán. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ wípé lásìkò tí wọ́n lọ fún iṣẹ́ àkànṣe ní ojú òpópónà ọ̀hún ní ààlà ìpínlẹ̀ Imo sí ìpínlẹ̀ Abia ní wọ́n ní àwọn agbébọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n di àhámọ́ra ogun náà ṣe bẹ́ẹ̀ dédé ya bo ọkọ̀ àwọn òṣìṣẹ́ ọ̀hún níbi tá ti sọ dímọ̀ wípé ọkọ̀ tó jẹ́ ti Hilux tó ṣe bẹ́ẹ̀ kó àwọn ọlọ́pàá sínú òní wọ́n yìnbọn tán fi bá ọkọ̀ ọ̀hún jẹ́ pẹ̀lú ti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Abia ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn lu títí ẹ̀ náà. Báyìí àwọn ọkọ̀ ọ̀hún ló ti bàjẹ́, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ páwọn ọlọ́pàá náà wọ́n dira wọn dáadáa náà fi ráàyè lé àwọn agbébọn ọ̀hún wọgbó lọ padà, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dáàbò bo ẹ̀mí ara wọn. Wọ́n bà ọkọ̀ Hilux náà jẹ́ àti ti SUV tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì náà èyí tó gùn ẹnìkọ́ ànákọ́. Ó ní àwọn ènìyàn náà ti ń ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn èèyàn pàtàkì pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tá a bá ń ṣe bẹ́ẹ̀ tá a bá ń rìnrìn àjò. Adébíyàwí ọ̀rọ̀ bùṣe lórí fídíò tá a fi ṣe bẹ́ẹ̀ síde ìròyìn fún ti àsìkò yìí. Ìpínlẹ̀ Benue òlélẹ̀ tí ń wáyé pẹ̀lú bí àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún, pàtàkì jùlọ àwọn obìnrin, tá ṣe ṣe bẹ́ẹ̀ ṣe ìwọ́de tó láàmìlaka láàrin ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tí ìkọlù àwọn Fúlàní darandaran ètò wáyé. Àwọn obìnrin ti agbègbè Ugbokpo ní ìkọlù ní ìpínlẹ̀ Benue ni wọ́n ṣe bẹ́ẹ̀ túyáyá túyáyá jáde látàrí ìkọlù kọgbà àwọn Fúlàní darandaran èyí tí wọ́n tún fi ṣekú pa àwọn ènìyàn ní Ampali ní ìjọba ìbílẹ̀ Àpá. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ wípé ènìyàn 15 ó ní wọ́n tó ṣe bẹ́ẹ̀ fi ìbọn já okùn ẹ̀mí wọn ní ọjọ́ Àìkú Sunday tá a lò sẹ́yìn yìí. Gẹ́gẹ́ bá ṣe wá sọ nímọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún wọn ló ti sọ àwọn obìnrin àtàwọn aráàlú tó mú kí àwọn obìnrin náà túyáyá túyáyá jáde tó sì gbégi dínà òpópónà tí ó jẹ́ ti márosẹ̀ ní agbègbè ọ̀hún. Wọn ní kí ìjọba ìpínlẹ̀ Benue kó bá àwọn ojútùú sí i àti ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Benue òun ló ti di ìlú àìwọ̀ àtẹrùjẹjẹ fáwọn ènìyàn látàrí báwọn Fúlàní darandaran àtàwọn agbébọn tó kù bó ṣe gbalẹ̀ gboko ní ọwọ́ àwọn ènìyàn táwọn ní ìpínlẹ̀ ọ̀hún. Kẹ́dùmàrè kó máa pa wá mọ́ nínú ewu gbogbo tó wù kó lè máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáláyé. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀ǹtẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tó ká sójú mọ́ọ̀máwòrán yín fún ti àsìkò yìí títí dìgbà tá a tún máa pàdé. Ó kọ́ mi ò wá níyì padà, àyànfẹ́ yín náà ni. Ó dàbọ̀ fún ti àkókò yìí.
ALF Yorùbá TV.